Ojú tó mọ́ ọ lónìí, ojúmọ́ ire ni. Ojú tó mọ́ ọ lónìí o, ojúmọ́ ire ni. Mr. Jimoh Bello Olúfẹ́mi ọkọ Olúfúnkẹ́, máa jókòó tún máa yọ̀ òní lọ́jọ́ ìbí rẹ̀. On the 20th of July lọ́kọ̀ Olúfúnkẹ́ wáyé, ikú ò ní pa ọ́ léwe o, àrùn oníṣe ẹ̀ fún wa. Alright, gbádùn ọdún kan ni o, ọlọ́jọ́ ìbí.
Ikú ò ní pa ẹ́ fún wa, Mr. Jimoh Bello.
Ọmọ wọn lè rí jiyàn Èkìtì tó fi Canada ṣe lé.
Ikú ò ní pa ẹ́ fún wa, Mr. Jimoh Bello.
Ọkọ Olúfúnkẹ́ rẹwà nínú obìnrin.
Ikú ò ní pa ẹ́ fún wa, Mr. Jimoh Bello.
Àrùn oníṣẹ́ ẹ fún wa o, ikú ò ní pa ẹ́ fún wa o.
Ikú ò ní pa ẹ́ fún wa, Mr. Jimoh Bello.
Kò bá wọn pẹ́ láyé, kó bá wọn dàgbà darúgbó.
Ikú ò ní pa ẹ́ fún wa, Mr. Jimoh Bello.
Ó yá máa ṣàmì o.
Àmín, àmín, àṣẹ.
Mo ní o tẹ́wọ́ àdúrà.
Àmín, àmín, àṣẹ.
Ò ní fojú sọkún.
Àmín, àmín, àṣẹ.
Èyí ò ní já ṣe mọ́.
Àmín, àmín, àṣẹ.
Kò ní sìnkú ọmọ.
Àmín, àmín, àṣẹ.
Ire ló máa kó wálé.
Àmín, àmín, àṣẹ.
Ìyẹn ní Canada.
Àmín, àmín, àṣẹ.
Àmín, àmín, àṣẹ.
Àmín, àmín, àṣẹ.
Àní o tẹ́wọ́ àdúrà.
Àmín, àmín, àṣẹ.
Ò ní dàrí sọkún.
Àmín, àmín, àṣẹ.
Ò ní fàìsàn ló gbà.
Àmín, àmín, àṣẹ.
Àmín, àmín, àṣẹ o.
Àmín, àmín, àṣẹ.
Mr. Jimoh Bello.
Àmín, àmín, àṣẹ.
Ọkọ Olúfúnkẹ́.
Àmín, àmín, àṣẹ.
Jíjí tí mo jí lónìí, ogúnjọ́ nínú oṣù kejì ọdún, mò ń gbọ́ tìlù ń dún, tí gìtá ń dún, táwọn akọrin ń kọrin lọ́kan òjọ̀kan. Gẹ́gẹ́ bí amúlùúdùn, mo bá súnmọ́ wọn láti béèrè pé kí ló ń lọ, níbo làríyá ò ní fìkàlẹ̀ sí ni mo wí kí n bá wọn rèé débẹ̀. Mr. Jimoh Bello Olúfẹ́mi ọkọ Olúwafúnkẹ́, ọmọ wọn lérìjìyàn Èkìtì tó fìlú Canada ṣe bùgbé, òun ló ṣọjọ́ bí lónìí, ogúnjọ́ nínú oṣù kejì ọdún. Ara ìràwọ̀ ńlá nínú iṣẹ́ ọba àṣẹ̀dá tó ṣe lógúnjọ́ oṣù keje lolúfẹ́mi. Ọlọ́jọ́ ìbí ń dúpẹ́ o. Mr. Jimoh Bello kì í ṣàbàrà móore jẹ. Ó nítorí bọ́mọdé bá dúpẹ́ orí àná, ó di dandan kórìí mìíràn gbà sí lọ́wọ́ Olúwa ọba. Ó lóun wẹ̀yìn wò, òun wo ibi tóun dé pẹ̀lú àfojúsùn rere. Ó lọ́rọ̀ òun ò gbẹ́jọ́ wẹ́wẹ́, kí gbogbo ènìyàn máa bá òun kan ṣáárá sọ́ba oníbú ọrẹ. Ọba tó lè mí inú ẹ̀dá, ìwọ lọpẹ́ tọ́ sí. Aláàbò nílẹ̀ Góṣẹ́ẹ̀nì, ọba tí ń gbani, ọba tí ń lani, ọba kẹ́ni, ọba gẹni, ọba tọ́ni, ọba yẹni, ọba tí ò pani tì, ọba tí ò jí ni tì, kò fún ni tì, kò yẹni tì, kò kẹ́ni tì, ó dàgbà kò fi gìtì, ayé ń pè é ní Almighty, toró ń lọ́ba tó lọ títí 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 ayé àìnípẹ̀kun. Mr. Jimoh Bello Olúfẹ́mi ó dúpẹ́, ó dúpẹ́ pẹ́ òkun fọ́ba dániwáyé, ọba tó tún fún lóore ọ̀fẹ́ láti rọ́dún tuntun. Ó sọ fún mi, ó lọ́jọ́ bí ò ṣe é gbàgbé fọlọ́gbọ́n. Ó lẹ́ni bá sọ pọ́jọ́ bí ò já mọ́ nǹkan kan, irọ́ ló ń pa. Ìwé mímọ́ ò lòdì sí ká máa ka iye ọjọ́ orí wa kó lè ṣí wa létí, ṣí wa lóye láti máa fọpẹ́ òun ìyìn fọ́ba dániwáyé, ọba tó ń ṣohun gbogbo lódùlódù. Mr. Jimoh Bello Olúfẹ́mi, gbogbo òlú ló ń bá yín dúpẹ́. Ẹbí, ará àtọ̀rẹ́ pátápátá nínú ilé àti lẹ́yìn odi, gbogbo wọn ló sọ wípé kọ́lọ́jọ́ bí ó tún lè ṣẹ̀mí. Ọkọ Olúfúnkẹ́, ó ti ṣèyí náà, kó tún ṣẹ̀mí sí lọ́lá Olúwa ọba. Daddy Mímì, Daddy Gàfà àti Easy, ò ní bá wọn dòdò láì pọn mi. Ọ̀gẹ̀dẹ̀ ìgbọ́dọ̀ kó yà gàn, ọ̀daràn rere òkúkú ní dá ọ. Bọ́dún bá yọ, màrìwá mú tuntun bọ̀ wáyé. Ọdún kan ò wá jọrí ká má rọ́mọ obì lórí àtẹ. Ọba òkè òní fèyí ṣòpin. Ìbànújẹ́ ayé òní filé ẹ̀ ṣe bùgbé. Mr. Jimoh Bello ọkọ Olúfúnkẹ́, àrídùnnú ló jẹ́ láwùjọ rẹ̀, àrídùnnú ni ọ́ nínú ìlú, àrídùnnú ni ọ́ nílé àti lẹ́yìn odi. Òní padà dàrí banújẹ́ gángangan, ayé òní ta sí ọlọ́pọlọ. Ọlọ́jọ́ bí, mo kí ọ kú oríire. Ńlẹ́ o, ọmọ òbí rò, ọmọ akin, ó tó ìrì bí òpó ajìnà bí ilé ọ̀ìtọ́. Ọní òjò pa ogo dáhùn ọkùnrin, ọní ayúkúyùkú ọ̀bẹ ọdẹ, ó múrùgbọ̀n ṣapẹpẹ ẹrun alọ́lọ́run lọ́nà méjì, ọjẹ́ lè mọ́mù, ọjẹ́ bàbá ẹgbẹ́ ṣẹbẹ́yìn gangan lọmọ eléṣìí ojùgbèyàn ọ̀rọ̀ èsì kan sunkún etí tù kan màjànà dípẹ̀. Èsì.
Kọ́ sunkún etí tùkọ́ mú gba ẹyọ bọ, ìyẹn nílé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ gangan lọmọ erin àdígun bọ́lọ́hàn, ìyẹn nílé màmá rẹ. Ọmọ ọ̀ya kọ̀jàgbùkọ́ ẹja ká ó kọlù lọ́tí. Ọmọ lùlọ́tí eríṣẹ́ oríṣojú ogun. Ọmọ àgbàrá òlọ́tí gbọ́mọdé pàrokò sẹ́rẹ́gìnrin. Ọmọ ẹlẹ́rẹ́gìnrin amọ̀nà mẹ́fà, ọmọ ẹlẹ́rẹ́gìnrin amọ̀nà yẹ́yẹ́yẹ́. Ẹ̀ta rẹ̀ ti rá ayé, ẹ̀ta rẹ̀ tèrò àbọ̀jà. Mr Jimoh Bello Olúfẹ́mi, ọba òkè oníṣọdún 2021 láṣemọ fún ọ. Ọba òkè oníṣọdún 2021 láṣemọ fún ọ. Àṣèyí ṣàmọ́dún o.